Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lónìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a sì kí ọ káàbọ̀ sí ọjọ́ tòní, ọjọ́ kẹrin nínú oṣù keje. Ó ti fayọ̀ bẹ̀rẹ̀ ọjọ́ tòní o, ayọ̀ náà ló sì fi parí rẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Àkórí ọ̀rọ̀ wa fún tòní ni ìgbé ayé kò ní ìtumọ̀ àyàfi nínú Kristi. Ìgbé ayé kò ní ìtumọ̀ àyàfi nínú Kristi. Ibi kíkà wa náà sì ni ìwé Oníwàásù orí kejì láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o tún kà wá yẹ láti rí òwúrọ̀ ọjọ́ òní. Bàbá mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń jáde lọ sínú ìrìn àjò tòní, Olúwa wá ṣáájú wa, wá ṣamọ̀nà wa, máa tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín. Àmín. Àmín.
Jẹ́ kóore ọ̀fẹ́ rẹ ó tó fún wa lónìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé Oníwàásù orí kejì, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Èmi wí nínú mi pé, wá ná, èmi ó fi ire ayọ̀ dán ọ wò. Nítorí náà, má jẹ́ afẹ́, sì kíyèsí, asán ni èyí pẹ̀lú. Èmi wí fún erin pé, ìwèrè ni ìwọ, àti fún ire ayọ̀ pé, kí ni ò ń ṣe? Mo rò nínú àyà mi láti fi ọtí wáìnì mú ara mi le, ṣùgbọ́n èmi fi ọgbọ́n to àyà mi, òun àti fi ọwọ́ léwèrè, títí èmi yóò fi rí ohun tí ó dára fún ọmọ ènìyàn tí àwọn ìbá máa ṣe lábẹ́ oòrùn ní iye ọjọ́ ayé wọn gbogbo. Mo sì ń ṣe ńlá ara fún ara mi. Mo kọ́ ilé púpọ̀ fún ara mi. Mo gbin ọgbà àjàrà fún ara mi. Mo ṣe ọgbà àti àgbàlá dáradára fún ara mi. Mo sì ń gbin igi onírúurú èso nínú wọn. Mo ṣe adágún púpọ̀ láti máa bomi láti inú wọn sí igbó tí ó mú igi jáde. Mo ní ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin. Mo sì ní ìbílẹ̀. Mo sì ní ìní agbo màlúù àti àgùntàn ńláńlá ju gbogbo àwọn tí ó wà ní Jerúsálẹ́mù ṣáájú mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkòrí wa wípé ìgbé ayé kò ní ìtumọ̀ àyàfi nínú Kristi. Àyọkà wa tòní ṣàfihàn àlàyé kíkún nípa bí Sólómọ́nì ṣe tóbi tó gẹ́gẹ́ bí ọba ní ilẹ̀ Ísírẹ́lì. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó sọ ara rẹ̀ di ńlá. Ó kọ́ àwọn ilé, ó gbin àwọn ọgbà àjàrà, ó sì ṣe àwọn onírúurú ọgbà. Ó ní àwọn ìránṣẹ́, ó sì ní àwọn ẹran ọ̀sìn ńlá àti kékeré ju gbogbo àwọn tí ó wà ní Jerúsálẹ́mù ṣáájú rẹ̀ lọ. Ó kó fàdákà àti wúrà àti àwọn ìṣúra pàtàkì mìíràn jọ fún ara rẹ̀. Ó tóbi, ó sì pọ̀ ju gbogbo àwọn tó wà ṣáájú rẹ̀ lọ. Kò sì du ojú rẹ̀ ní ohunkóhun tí ó fẹ́. Pẹ̀lú gbogbo àwọn àṣeyọrí ìyàlẹ́nu wọ̀nyí, Sólómọ́nì ọba wípé, nígbà tí mo wo gbogbo iṣẹ́ tí ọwọ́ mi ṣe àti làálàá tí mo ṣe làálàá láti ṣe, sì kíyèsí, asán ni gbogbo rẹ̀ àti ìmúlẹ̀mófo. Kò sì sí èrè kan lábẹ́ oòrùn. Ẹ̀yin ará nínú Olúwa, lóòótọ́ ni ọ̀rọ̀ ọgbọ́n yìí, kò sí èrè kan lábẹ́ oòrùn. Bí a ti ń jí, tílẹ̀ ń mọ́, tí a sì ń jáde lọ síbi iṣẹ́, tílẹ̀ ń ṣú tá ń padà wálé wá sùn. Bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ń súnmọ́ ibojì rẹ̀ lójoojúmọ́. Àfẹnitọ́lọ́run bá kàn fún ní oore ọ̀fẹ́ ló láǹfààní láti jẹ díẹ̀ nínú ọrọ̀ ohun tí Ọlọ́run dá sínú ayé. Ṣùgbọ́n àkórí tòní pé àkíyèsí wa sí pé ìgbé ayé kò ní ìtumọ̀ àyàfi tó bá wà nínú Kristi o. Ìgbé ayé tó ní ìtumọ̀ nìkan ni ìgbé ayé tó ní Jésù. Ìgbé ayé tí kò ní ìtumọ̀ òun ni ìgbé ayé tí kò ní Jésù. Nítorí náà, gba Jésù sínú ayé rẹ lónìí, sì fi ààyè gbà láti máa darí ọkọ̀ ayé rẹ, kí ọkọ̀ ayé rẹ kó má bàa forí sọ́pọ́n tàbí kó má bàa forí sọgi. Jẹ́ ọlọ́gbọ́n láti mọ èyí dájú pé ìgbé ayé ò ní ìtumọ̀ bó ti wù ká ní ọrọ̀ tó pọ̀ tó, kò ní ìtumọ̀ tí Jésù ò bá ti sí níbẹ̀. Tá a bá sì tún ní ọrọ̀ yìí náà tán, tí a ò bá fi mọ ẹlòmíràn tí a kò nífẹ̀ẹ́, kò ní ìtumọ̀ náà, nítorí pé Jésù ní ìfẹ́. Tí Jésù ò bá sì ti sí níbẹ̀, ìfẹ́ kò sí níbẹ̀, bẹ́ẹ̀ ni kò ní ìtumọ̀ níwájú Ọlọ́run. Ìwọ bàbá àti màmá, arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi tó sì ń wò mí lówùúrọ̀ yìí, bí o ti ń jáde lọ sínú ìrìn àjò tòní ní ọjọ́ kẹrin nínú oṣù keje, fi èyí sí ọkàn àyà rẹ kó o sì máa fi rán ara rẹ létí wípé ilé ayé yìí kò ní ìtumọ̀ bí Jésù ò bá ti sí níbẹ̀.
Ìjáde lọ ọmọ ènìyàn àti ìpadà wálé ọmọ ènìyàn kò ní ìtumọ̀ bí Jésù bá ti ṣe alákòóso ìrìn àjò náà. Nítorí náà, jẹ́ kí Jésù jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo fún ọ nínú ìrìn àjò tòní, ó sì ṣe rere.
Àmín. Ní àfikún, nínú ọ̀rọ̀ Sólómọ́nì ọba, ó jẹ́ kí a mọ̀ pé ọlá àti ọrọ̀ kì í ṣe ojútùú sí ìdààmú ayé yìí. Àwọn olóyìnbó máa ń sọ pé the rich also cries. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn ọlọ́rọ̀ nígbà míì a máa sọkún. Ẹnì kọ̀ọ̀kan tá wà nínú ayé yìí, a ní láti ṣèpinnu lónìí láti gbé ìgbé ayé ìgbàgbọ́, láti yọ̀ǹda ọkàn wa fún un gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. Torí pé kí ni, láìsí Kristi kò sí ìgbé ayé tí ó ní ògo jùlọ. Nítorí náà, wá sọ́dọ̀ rẹ̀ lónìí kí o sì gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. Mo gbà ọ́ nímọ̀ràn lónìí láti sá eré ìje ìgbésí ayé rẹ nínú Jésù Kristi. Ẹnikẹ́ni tí ó bá kùnà láti fi Jésù Kristi ṣe ìlépa rẹ̀ lójoojúmọ́ yóò rì sínú òkun ìbànújẹ́ láì fi nǹkan kan ṣe. Torí náà, kó má bàa rìn sínú òkun ìbànújẹ́ nínú ayé àti nínú ayérayé, ṣe pinnu láti gbà á gbọ́ lónìí. Mo sì fẹ́ fi dá ọ lójú pé o kò ní kábàámọ̀.
Lákòótán ará, jẹ́ ọlọ́gbọ́n láti wo àpẹẹrẹ ọba Sólómọ́nì, ẹni tó ní ohun gbogbo ní ìkáwọ́, ṣùgbọ́n lópin ìrìn àjò rẹ̀, ó sọ wípé asán ni. Jẹ́ ọlọ́gbọ́n láti wo bí ó ti lo ìgbé ayé rẹ̀. Ó na kò sí tó nawọ́ sí tọwọ́ rẹ̀ ò tó, èyí tọwọ́ rẹ̀ gan ò tó, ó tún fi gọ̀gọ̀ fà á. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó kábàámọ̀ rẹ̀ náà lópin torí pé ó ní pé asán ni. Ó ṣiṣẹ́ tán, ẹlòmíràn ló ń bọ̀ wá kó. Ó ṣe làálàá tán, ẹlòmíràn ló ń bọ̀ wá jẹ̀gbádùn rẹ̀. Nítorí náà, sáré mọ́ níwọ̀n. Nítorí náà, ṣe wàhálà mọ́ níwọ̀n, ṣùgbọ́n ro ayérayé rẹ ju bó ti yẹ lọ. Mo gbà ọ́ nímọ̀ràn èyí, ro ayérayé rẹ ju bó ti yẹ lọ. Èyí ni ó pè ọ́ ṣàkíyèsí láti mọ̀ wípé ilé ayé tá a wà yìí àfọwọ́bà fílẹ̀ ni. Ohunkóhun yòówù tá a bá nínú ayé, a ó fílẹ̀, a ó sì kúrò nínú rẹ̀ lọ́jọ́ kan. Ìgbé ayé kò ní ìtumọ̀ o láì ṣe pé Jésù bá wà níbẹ̀, torí pé òun nìkan ló lè ranni lọ́wọ́ láti rin àrìn yìí. Yóò sì ràn ọ́ lọ́wọ́ lónìí lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Bàbá olóore ọ̀fẹ́ jùlọ, fún wa ní ìgboyà láti gbájúmọ́ ohun tó ṣe kókó nínú ìgbé ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.